Ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kúkú ni ẹ̀kẹta ní òkú.
Ẹ wá sí ẹ̀yẹ ẹ̀kẹyìn fún gẹ́gẹ́ bí ètò ìsìn òkú àgbà tẹ́ ẹ gba onílù, tẹ́ ẹ gbónífọn, ẹ wàá gba àwọn tí ọmọ gbòkú tó tínú tí iná ọmọ dùn tẹ́ ẹ máa tẹ̀lé wọn.
Ewu tó ń tóbi tó àrùn tí wọ́n lẹ̀ tọmọ àkọ́kọ́ tó mú rùn lẹ́nu ẹ̀.
Ọmọ kékeré ikú ọmọ child abuse o.
Mi ò bẹ ìjà náà, àlàyé ni mo ṣe fún ẹ.
Ṣé mi náà wá bẹ ìjà ni? Ṣé mo fọ́ ìdí mẹ́ lórí ni?
Bá mi gbé káàkiri mọ́tò mi ṣáà ni.
Ilé mo ti gbà.
Owó ọkùnrin ló mú owó pápá ẹ̀. Bí èèyàn bá dẹ̀ mọ owó ọkùnrin láyè, ó le jù tóbìnrin lọ.
Àti lóòótọ́ lọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ tí wọ́n ní akin méjì lobìnrin fẹ́, akínkanjú àti akíndìndìnrìn. Ọmọ wọn ni wọ́n fẹ́ kọjá kíkanjú, ọkọ wọn ni wọ́n fẹ́ kọjá akíndìndìnrìn. Èmi ti gọ̀ lọ́wọ́ rẹ̀ nìyí àbí.
Alára gbóná tẹ́tí ẹ̀ sí mi, ọ̀rọ̀ ìkù tí mo fẹ́ sọ jọ̀wọ́ tètè sọ.
Mo mọ ohun tí mo ṣe, ìjọ pé lọ́mọ ló fẹ́ fi gbé mi.
Ẹ màmí, ṣé ẹ ń gbàgbọ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí mi ni?
Èmi ò gbàdúrà ní tiẹ̀ lè gbàdúrà ẹ̀ láyéláyé.
Ìjẹta lẹ béèrè wọn láwọn béèrè ọ̀gá ọ̀dà ọ̀gá òsì ilé wọn á gbé àwọn fẹ́rẹ́ ni ó súnmọ́ gàmọ́ àà ẹ lákùn gbójú yín bá tiẹ̀ fọ́ tẹ́ sójú bíi fúláì tí ọba ń kí ọ. Ṣé ẹ rí pé mi mọ jọ ọ̀gá ọ̀gá tẹ ọ múlẹ̀ báyìí mọ hàn pẹ́kàn ní tí ìdí oró.
Ìbọn tí wọ́n ní kí n já sí kí n já sí náà ni wọ́n ní ìjà sí, mo ṣe ní kí n náà rẹ sí.
Tọ́pọ̀ bá rò tó bá rọ̀ṣà á pàpọ̀ sí èbúté. Èmi Fọlákẹ́ mo ti fi àbọ̀ sí èbúté mi báyìí.
Mo gbé ní fáwọn eré oṣù bá rèé ẹ mo gbà á.
Bàbá mi ló tuntun tuntun ní sísá.
Ìwọ ni mo ti kú ti gbèsè ọ̀tá nìṣó. Mo náà má máa dùgbò tí mo máa bí wọn pẹ̀lú. Mo ti di ọ̀tá kọ̀. Ọmọ ìwé fẹ́ Yorùbá ó jẹ́ tẹ́wọ́ ọ̀tá.
Àlọ́.
Àbọ̀.
Daddy, what's the meaning of Àgbáyé?
I want to know your teacher. Who taught you how to drive?
Oh, ìwọ tó oṣù máa gbàgbé bóyá tí mo fi ọwọ́ ara mi kó mi ò bẹ̀rẹ̀ rẹ̀ láyé.
Tí gbogbo àwọn èèyàn bá ti fojú kí á ní pósí tẹ́ ń dó tẹ́ ń fẹ̀yẹ̀ ẹ̀ka yìí bí òkú àgbà.